Ṣẹlẹ̀ ṣẹlẹ̀, happen, ó ti happen gangan. Wọ́n ti sideline Nuhu Ribadu. Mo ti sọ fún gbogbo wa, mo ní ẹ jẹ́ ká máa bá ṣáà ń bá. Àìmọye oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ before this 2027 presidential election. Yes, President Bola Ahmed Tinubu, wọ́n ti sideline Nuhu Ribadu as one of his advisers on security and internal affairs. Gbogbo wa la mọ irú èèyàn àti gbogbo information tá à ń gbọ́ nípa Nuhu Ribadu. Ọ̀pọ̀lọpọ̀ yìí náà lẹ wà wí ẹ̀, àbí mo parọ́ ni? Lọ́rọ̀ kan ṣá, ó dà pé wọ́n ti fọn rere kinní yẹn dé tí pbat. Bàbá Tinubu ti sideline ẹjẹ́ adébẹ̀ pa. Àwọn ọmọ nọ́dẹ́nà fúnra lára wọn náà gbé jáde, àdéwà jubilate, inú wọn dùn ní. Wọ́n ní breaking news: Bola Ahmed Tinubu has reportedly sidelined Nuhu Ribadu by appointing a new adviser on security and internal affairs. Bola Ahmed Tinubu has reportedly sidelined Nuhu Ribadu by appointing a new adviser on security and internal affairs. Tinubu has appointed Major General Adeyinka A. Fadewa as his new adviser on security and internal matters, a move many are interpreting as a sign of rivalry with Ribadu. Kò ń ṣe rivalry kankan. Kò sí nǹkan tó ń jẹ́ rivalry ń bẹ̀. Because báwo lẹ ṣe sọ pé ẹ fẹ́ curb insecurity? A dẹ̀ ń gbọ́ wípé Nuhu Ribadu òun rèé, àwọn terrorists rèé, wọ́n jọ wà ní one thing one thing, according to allegedly ni o. Gbogbo èèyàn dé pariwo wípé kí bàbá ṣe kí ni, kí wọ́n gbé ìgbésẹ̀. Tó bá nírọ́ ni mo pa, àìmọye Nigerians ni wọ́n sọ kínní yẹn. Even in the northern part of Nigeria, as I'm reading this thing to you right now, majority ní northern part of Nigeria wọ́n ń jubilate ní wípé yes, ó tiẹ̀ ti wá dáa bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Tó bá wá sọ wípé ò gbọ́, ṣé ò gbọ́ lẹ́nu Reverend Dachomo? The same reverend ni tó pe President Trump and the rest of the whole world to come to their aid, according to me, against this insecurity, against Christian genocide ní Nigeria, ní northern part. Reverend Dachomo, ṣó o ti gbàgbé ni? Àìmọye ìgbà ó sọ́dọ̀rin ni ó ń kọ́ fún bàbá Tinubu létí wípé change Nuhu Ribadu, remove Nuhu Ribadu, ó wà in connected to the terrorists. Gbogbo àwọn terrorist leader, they are like this, according to allegedly. Lọ́rọ̀ kan ṣá, bàbá ti sideline ẹ̀, wọ́n ti lọ appoint, wọ́n yọ ọ́ like that like that, but wọ́n ti appoint another ojúlówó ọmọ Yorùbá. Àwa wítọ́ ní rivalry ni, kò ń ṣe rivalry. Ẹjẹ́ àtún try ìyẹn náà. Ibẹ̀ ni kankan là ń lọ. Tẹ̀lé mi wo fídíò jàre.
Shame to Nigeria Army! Shame to Buratai! Three gbosa for Nigeria Police! Our resolve today was we insist that the Speaker and the Senate President should come and lead us and tell us the way forward. If the Senate President and Speaker say, "FCT people, this marginalization is too much, go and carry broom, go and carry stick, go and carry whatever, any way they tell us to follow, we will follow. Because they are our leaders." Sir, the Nigerian Army have displayed every sense of irresponsibility. They have shown us their sense of insensitivity to the Nigerian people and especially the FCT people. The Nigerian Army have reduced us to alien, to third-class citizen on our own land.
Yes, sir.
Sir, the land from Goza, from Ido, stretch to Giri, opposite University Gate, down to Anagada, to Tunga Maje, to Zuba, to Bakuru, down to the airport, is about thousands of hectares of land. They just came overnight. They just came overnight. They just came overnight and asked our people to quit with no alternative, with no negotiation. Every year, they will not come until when our crops are ready for harvest. When they know the crops are heavy, ready for harvest, they will bring bulldozer, they will invade the farm. These are people who have sacrificed their land to Nigerian government. These are people that are peace-loving people. We have sacrificed our land, yet Instead of Nigeria government to take care of us, they are manning us, destroying our houses, killing people. Look at these people that were shot by Nigeria army just day before yesterday at Tungan Maje. They just shot them, kill them. They will go to the farm, destroy the farm produce. If you talk, they will maim you, destroy you, kill you, straight bullet everywhere. Why we are here, sir, not to talk the long story, is to ensure, because we are aware that our representative here have raised this matter over time in the floor of the House and Senate. And anytime it will be referred to Committee of the Whole, we have not seen results. We are here so that we meet with the leadership, the Senate President and the Speaker as our representative. Enough of this. We are tired. They are killing us. And we don't want to resort to violence. We don't want to carry arm. Maybe because that is a language Nigeria government understand. They want to push us to it, but we don't want to carry arm. That's why we are in our own House of Assembly. Everybody have where he's coming from, including Buratai. Buratai has a village. He has a community. He has a father and mother and children, his cousin back home. If he wake up in the morning and he see bulldozer destroying his father's farmland, destroying their houses and killing people, will he take it? No. Can this thing happen in Niger Delta? No. Can it happen in Port Harcourt? No. Can it happen in Kogi? No. Can it happen in Nasarawa? No. Can it happen in Sokoto? No. Can it happen in Kano? No. We don't want to resort to violence. That's why we are here. And you people must take drastic solution. We must get result today.
Lọ sí woro nìyẹn. Àwọn northerner ti yarí báyìí, wọ́n ti yarí, wọ́n ti move lọ sí House of Assembly. Ṣe bó ń rí nínú gbogbo fídíò, wọ́n ní àwọn army general mi, major general, wọ́n ti fẹ́ẹ̀ pa wọ́n tán. Wọ́n náà ti àwọn army ti fẹ́ẹ̀ pa wọ́n tán ní area àwọn ní northern part of Nigeria, tó já sí wípé ó dẹ̀ pé Nigeria army ti gbàbọ̀dẹ̀. Nigeria army gbàbọ̀dẹ̀ wo gan ni mò ń sọ dára? Wake up. Ìgbà tó jẹ́ wípé àwọn repentant terrorists òun ni wọ́n kó sínú army. Ṣebí à ń sọ fún everybody, mò ń sọ fún wa ni wípé majority video tẹ́ bá rí online tí àwọn army jù síta, àwọn lọ attack terrorist den, àwọn pààyàn ẹ terrorist leader, àwọn ṣe kinní kan, believe them at your own peril. Irọ́ ni. Fídíò country ibòmíì, nǹkan tí ò ṣẹlẹ̀ rárá òun ni. Àwọn army ti gbà bọ̀dẹ̀ ìgbà tó jẹ́ pé àwọn terrorist náà kó síbẹ̀. Lẹ́nu ọjọ́ 3 yìí, ní northern part of Nigeria náà tún ṣe NSA, wọ́n náà tún mistakenly ṣe wọ́n pé ní last year, ẹ̀ẹ̀mejì náà pa odidi village run tí wọ́n náà mistakenly ju àdó olóró. Terrorist náà fẹ́ pa àwọn aráàlú ni wọ́n lọ ju àdó olóró tí wọ́n pa. Èyí tó kú tó fọrùn kọ́gi fọrùn kọ́gi. Wọ́n ní mistake ní ẹ̀kíní mistake, ẹlẹ́ẹ̀kejì ó yẹ kó tún jẹ́ mistake. Now, tó bá listen sí gbogbo nǹkan tí àwọn northerner yìí sọ sìn, wọ́n ní àwọn army náà wá ń pa wọ́n nínú village wọn nítorí àwọn mineral resources, solid minerals tó wà ńbẹ̀ tí wọ́n fẹ́ kó. Àwọn náà pa wọ́n, wọ́n occupy ilẹ̀ wọn. And má jẹ́ kó yẹ ẹ lẹ́nu wípé the same set of people yìí náà ni wọ́n ń ṣọṣẹ́ ní ìlú Kwara yẹn. Ẹ rí wípé everybody empty village yẹn, wọ́n ń sá lọ, wọ́n ń sá lọ, wọ́n ń sá lọ. Ní northern part of Nigeria, wọ́n á jí wọn gbé, jí wọn gbé, jí wọn gbé. In the sense wípé bí àwọn ti Kwara bọ́ ṣe ń sá lọ, tán kẹ́rù tán, kágbọ̀n tán, kó gbogbo ẹ̀ tán, vacate ẹ̀, nǹkan tó ń fẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn eléyìí, wọn níbòmíì tí wọ́n fẹ́ lọ. Wọ́n takú síbẹ̀ pé ẹ̀ ń pa wọ́n, ẹ̀ máa pa wọ́n. Àwọn ò níbòmíì tó fẹ́ lọ. Ìgbà tó rí pé wọ́n takú síbẹ̀, wọ́n ò ṣe kankan, wọ́n kàn dìde ni, wọ́n á lọ ju àdó olóró síbẹ̀ gbàm, wọ́n á eradicate gbogbo àwọn city, àwọn aráàlú ìlú gangan gangan. Tó bá ti wá pa wọ́n bẹ́ẹ̀, wọ́n wá take over ilẹ̀ yẹn, wọ́n occupy ẹ̀. The same thing náà ló fẹ́ ṣẹlẹ̀, ló ti ń ṣẹlẹ̀ ní Kwara báyìí. Kó lè mọ̀ wípé terrorist ti hijack army wa. Kò original soldier báyìí bí yá ná pé 1,000 mọ́. Òun la ṣe wá rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu. Bàbá, ẹ má wò wá níran, ẹ má jẹ́ kí northerner kó waste àwọn southerner tán, ẹ má jẹ́ kó waste àwọn brother mi mọ́. Ẹ ṣàánú gbogbo àwa abiyamọ ká lè jẹ́ wọn mọ́. Ẹ ṣàánú. A ní army Nigerians, àwa southerner àrè láìlé ní army kankan ní northern part of Nigeria, yàtọ̀ fáwọn ọmọ wa tán finúfídọ̀ lọ join army bẹ́ẹ̀. Bàbá, recruitment tẹ ní pé kán wá recruit wa, kò sí south kankan tó máa lọ sí inú army ní northern part of Nigeria. Ẹ make it mandatory. Ẹ ti fún wa ní base wa lọ́ṣogbo. Ẹ̀yin èèyàn, ẹ tẹjú mọ́ fídíò yìí, ẹ rí fídíò army training kìíní wa ní Òṣogbo tí bàbá Tinubu tí wọ́n pín ti tọ̀dọ̀ wa sí.
Wọ́n ti pín ti ilẹ̀ Yíbò síbẹ̀, wọ́n pín ti Ìjọ fún, wọ́n pín ti Middle Belt fún, wọ́n pín ti North fún wọn ní North, wọ́n ti pín káàkiri. Títọ́dọ̀ wá, Òṣogbo ló wà. Ẹ wá ní pé kí wọ́n kàn make announcement wípé òkè, ìwọ tó bá fẹ́ join army o, kó recruit wọn ní Òṣogbo ń bẹ̀. Ẹ má kọ Haúsá Fúlàní síbẹ̀ kó kọ́kọ́ máa recruit wọn. Yorùbá ni kó recruit Yorùbá o. Ẹ má kó northerner, ẹ má recruit northerner sáàrin wọn bẹ̀ nínú ilẹ̀ Yorùbá ń bẹ̀, kìkìdá Yorùbá nìkan. Ẹ má recruit ọmọ Yíbò àbí Ìjọ. Ìgbà tẹ́ ti fún Yíbò ní tiẹ̀, kí Yíbò náà kán recruit àwọn ọmọ Yíbò nìkan, kí àwọn Middle Belt kán recruit ti tara wọn, kí Ìjọ náà recruit tara wọn, ṣojú bẹ́ẹ̀ lọ ni. So tán bá dẹ̀ ti lọ fún training, ẹ má kó wọn lọ sí northern part of Nigeria pé fẹ́ lọ máa training wọn bẹ́ẹ̀. Rather, ẹ kó àwọn tá ẹ bá fẹ́ kó training wọn, kó wá training wọn ní south ń bẹ̀. Tán bá dẹ̀ ti ṣe tán, south ń bẹ̀ náà ni kí wọ́n wà. Ẹ má kó wọn lọ sí north. Ẹ fi north sílẹ̀. Àwọn terrorists ló wà nínú army ní northern part of Nigeria. Kò sí nǹkan kan. Àti iye ọjọ́ tí mo ti ń sọ, ọ̀pọ̀lọpọ̀ á máa rò pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé ẹ rí báyìí sìn? Ṣé wọ́n pariwo síta? Wọ́n pa wọ́n ní, wọ́n pa àwọn aráàlú yẹn torí àwọn mineral resources tó wà ńbẹ̀ tó fẹ́ wà. Wọ́n fẹ́ wa kùsà tó wà ńbẹ̀, òun náà ṣe pa wọ́n. Wọ́n náà pa wọ́n, wá wá occupy ilẹ̀ wọn. Àwọn ò dẹ̀ fẹ́ take law by their own hands. Torí ẹ̀ náà ṣe má ṣe wá sí House of Assembly ipe kí wọ́n gbé ìgbésẹ̀. Òfútù fẹ́ tẹ̀ ẹ́ tí ò nìkan. Ṣé ó ti ní irú eléyìí tó ṣẹlẹ̀ tí Nigeria government gbé ìgbésẹ̀ lé lórí ni? Kí ló kàn wọ́n? Àwọn terrorist tó lọ pa wọ́n, Nigeria government wà wẹ́ẹ̀ wọn kò tẹ́rú tó ní láti ṣe anything against wọn náà ni. Òun la ṣe sọ wípé bàbá Tinubu, tí ẹ bá fẹ́ fi ẹ̀mí wa ṣòfò, ara plan àwọn òsì ń tán sponsor terrorism nínú Nàìjíríà, ara plan wọn ni wípé kí wọ́n scare àwa southerner láti lè má darapọ̀ mọ́ ọ̀rọ̀ army Nàìjíríà, kí wọ́n bá lè hijack everywhere. Ọjọ́ tó bá sú wọn kí wọ́n pa gbogbo everybody nínú Nàìjíríà, wọ́n á pa ṣíọ̀ sí southerner lára. Bàbá, ẹ̀ tètè rescue wa. Ẹ ti gbé ìgbésẹ̀ yẹn títò ṣógbó, ẹ jẹ́ kó wà active. Ẹ má kàn jẹ́ wípé ẹ ṣe síbẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ yẹn wà active? Ẹ sọ̀rọ̀ síta, kẹ́ jẹ́ kí wọ́n fa nǹkan nìkan wà fún recruitment sìn in the south ń bẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ má kó wọn lọ north o. Bàbá, ẹ má try o. Ẹ bá sọ wípé torí wọn Nàìjíríà kan, ẹ fẹ́ ẹkọ̀ mọ́mọ́ fẹ́ pa wá dànù ni. Don't do that. Enough of àwọn innocent soul tó ti kú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, save us. Ẹ jẹ́ káwa náà ní army títí wa ká lè protect ilẹ̀ wa. Ẹ rí wípé second term yín máa rọ̀ yín lọ́rùn. Ẹ jẹ́ a máa dúró do lórí burúkú wèrè tó fẹ́ wá, terrorist tó fẹ́ wá láti north. Tá ló ń wá sí ilẹ̀ Yorùbá nígbà tá l'army títí wa? Nǹkan tí army yẹn lòun rí tí terrorist wọ territory wa, tó wá ní government kan ní kó má fọwọ́ kàn, wàá jẹ ṣíọ ìyá ẹ. Àbí kí lẹ ní mo wí? Ṣé kò ṣáà tí ìyá àṣìjù? Ok, tó o bá like idea mi yẹn, jọ̀ọ́ jẹ́ àpàdé níbi comment section. Ẹ ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ gbà mí. Finally, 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 Adeleke, ìyẹn Governor Adeleke, deposes Osun monarch jail for fraud in US. Osun State Governor Ademola Adeleke has approved the deposition of Oba Joseph Oloyede as the Apetumodu of Ipetumodu. The decision followed Oloyede's conviction in the United States of America on tax fraud and money laundering charges. The governor's action came after the receipt of the certified true copy of the Oyo court judgment, which convicted the monarch. Lọ́rọ̀ kan ṣá, ọba Apẹ̀tùmọ̀dù of Ìpẹ̀tùmọ̀dù tí ó ṣe tọ́nà mú fún COVID fraud whatever whatever lamẹ́ríkà, tí wọ́n fún ní ẹ̀wọ̀n ọdún mélòó, wọ́n ti yọ wọ́n lórí àpèrè o. Tán bá ti kúrò lẹ́wọ̀n, kọlọ́rọ́ kúnlé, àbí wọ́n ṣáà lè máa fòwò kórí àpèrè ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọba wa ṣe ráyé, ẹ pọ̀ lórí table mi o. Ẹ̀yin kábíyèsí, orúkọ yín wọ́n list iṣẹ́ yín pọ̀ lọ́wọ́ mi. Mo kàn rọra dákẹ́, mò ń wò ni. Majority yín, 419 lẹ́ ń ṣe 19. Ẹ mà wọn tó gbẹ́jù àwa tá wà l'abroad. Kí náà fi gbà wọn? Visa. Wọ́n fẹ́ gba visa fáwọn èèyàn wọn ní Nàìjíríà láti gbé wọn wọlé, àbí wọ́n fẹ́ ṣe one thing or the other, ilẹ̀, gbogbo property, everything. Nǹkan tó fi ń gbà wá nìyẹn. Tẹ́ bá dẹ̀ wá rí wọn, wọ́n á gbé oníbà ẹkùn. Ẹ mọ chain tó máa ń gùn tó ń kanlẹ̀ yẹn, oníbà ẹkùn náà ń pè é. Wọ́n á gbé Cubana Cubana lé, wọ́n á wá máa ṣe yùrù. Ẹ máa rí wọn nu Rolls Royce, ẹ máa rí wọn nu gbogbo ẹ̀. Nǹkan tó fi ń lògbà nìyẹn o. Ṣe ráyè yín? Is this not a disgrace to us?
Ẹ wo, ẹ wá gbọ́, wọ́n bá yín wí bí ẹ tẹ̀lé mi wá wo.
Bàbá wa ọlọ́lá wa, ọba ìlú Ìlọrin, ẹ ṣe ṣéwù fún bàbá, kọ́lọ́n kó ṣàlékún àlàáfíà bàbá wa. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìwọ ọmọ Yorùbá tí ò bá ti dùn mọ́ ọ nínú, kọ́ ṣòfò ọ̀ jẹ́ kó dùn mọ́ ọ nínú tipátipá ni. Sọ ọba ìlú Ìlọrin àtẹ̀yìn ọlọ́lá nílùú Ìlọrin, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ pè yín sákìyèsí, mo fẹ́ gbà yín nímọ̀ràn, ó ṣeé ṣe kó sì wá ní kìlọ̀ nínú, kọ́lọ́n jẹ́ lè gbọ́ yé. Ṣé rí ipò tí ẹ wà nílọrin lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti yé ẹ kàn déédéé débẹ̀, ẹ jagun débẹ̀ ni, kò ì sáburú bẹ́ẹ̀, because láyé ìgbà yẹn, ayé ogun la wà ń gbà yẹn, ní kálukú ń jagun gbalẹ̀ kí ni. Torí lọ́dún tí wọ́n ní kí Álímì kọ́ ọmọ ogun wá káwọn lọ bá Yorùbá jà, tí wọ́n bá pa gbogbo àwọn ọmọ ogun ọjọ́ náà àtàlímì fúnra rẹ̀, ní tí ó ṣẹlẹ̀ lónìí ó ti lọ náà nu bọ́. Ẹ ti borí ogun ọjọ́ náà, ó ti yé, ẹ sì ti gbalẹ̀. So ilẹ̀ tẹ wá gbà ń kẹ́ wá ṣe kí ni, ẹ̀mẹ̀ntì ẹ̀ ló kù. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbó lè wá bọ̀. Olórí burúkú Àfọ̀njá tí ò bá sóhun ní tí ń ṣẹlẹ̀ kò ní máa ṣẹlẹ̀. So mo wá rí aláìsí kinní kan wípé àwọn olórí burúkú tí wọ́n pera wọn lọ́mọ kóòtù òjíire kinní kan, káàárọ̀ òjíire, fake Yorùbá yìí, mo ló sì pé kinní kan pé tí wọ́n bá ti fẹ́ attack Ìlọrin, wọ́n mọ Islam ni wọ́n máa attack. Kinní yẹn ni wọ́n máa wá bí mi nínú, torí wọn ò ṣe tán àti ṣọ̀kan. Dáàsọ àlèmí náà fi ṣe tán àti dúró pẹ̀lú wọn. Ó ti yé, tẹ́ ẹ bá kí álẹ́sì tí Ìlọrin, tí agbára Ìlọrin bá fi lè bọ́mọ yín lọ́wọ́, Ọlọ́run ọbọ̀ bí yín, yóò bí àrọ́mọdọ́mọ yín, because àwọn baba ńlá kú baba yín, wọ́n fi ẹ̀mí dí ogun, wọ́n fi ẹ̀mí dí ìyà, ọ̀pọ̀lọpọ̀ wọn kú kí Ìlọrin tó bọ́ sọ́wọ́ ẹ̀mí lónìí. Ṣe rí àwọn tí wọ́n ti di ọba lábẹ́ yín un, bí èmi làwọn jẹ́bà tàbáwọn sàróhùn, àwọn èèyàn ti lọ ẹja gbé kèsì ẹsẹ̀gbẹ́ kan. Mo wá fẹ́ gbà yín nímọ̀ràn kan láti òní lọ, láti òní lọ, gbogbo baálẹ̀ tó bá ṣẹ́kù sábẹ́ yín, yàtọ̀ fáwọn tó ti di ọba lábẹ́ yín tó yẹ sí pé kò sí tẹ́ fẹ́ ṣe sí yẹn mọ́, wọ́n ti ọ̀rẹ́ ìdọ́ba, ẹ má fún ẹnì kankan ládé mọ́. Bí Ìlọrin náà bá fẹ̀ bí Ìbàdàn, kò ṣe nǹkan kan. Bí Ìlọrin bá tó Òṣogbo méjì, kò ṣe nǹkan kan. Ah, bí Ìlọrin bá fẹ̀ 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 tó ju gbogbo ilẹ̀ gómìnà lọ, kò ṣe nǹkan kan. Kí ìlú fẹ̀ náà tẹ́lẹ̀, àlùbáríkà àti ìyàtògo ni. Dìwé wẹ̀ bá ṣe ń fún wọn ládé, ó ní wàhálà ó ṣe máa ṣẹlẹ̀, torí ẹ̀ lè fọmọ Yorùbá ní láwàní kó gbà láyé adé ní òde. Ẹ sì má fi humanity fún yàn lóye o. Mùsùlùmí ni ẹ fún lóye, àáfàá ni ẹ fún lóye, àwọn tẹ́ ẹ sì ti jọ wà dáadáa ni ẹ fún lóye. Ìyẹn ni ò ní mọ sí wàhálà. Ó ti ṣe ṣe rí, wọ́n ní àìrìnpọ̀ méjò ló pé àjọ méjò yẹ́lẹyẹ̀lẹ́ òsì ọ̀tẹ̀ kéta ìmọ̀tara ẹni nìkan. Ó ti yé, wọn ò mọ yan wọn ò ní yìn mí olóyè kágbára lọ ní bọ́ sí i lọ́wọ́ lónìí. Kí ní èsì ti ń ṣẹlẹ̀ ní ìsìn? Aláàfin lọ sí Jẹ́bà, kàkà tó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá kátá kágbárùkù ti. Ó ti yé, káwọn Ìlọrin gan fọ́nífọ́ pé àwọn ìlérò lẹ́yìn gan o. Oníkálukú ti ṣe bẹ́ra wọn ní méjì. Àwọn kóòtù ti dá dúró, àwọn olórí burúkú kan ọmọ fẹ́kọ̀ Oòduà ti dá dúró, wọ́n ti ń bú Aláàfin. So ẹ̀ ṣe tá àti gbàjọba ẹ̀mí àmọ́ lójú ọbẹ̀ lọ tó o bá lose guys tiẹ̀ tánu 100. Wọ́n ti fẹ́ gba, wọ́n ti fẹ́ ti fi Yorùbá Nation wọlé ńgbà kan, ó ti wó. Torí inú èròǹgbà wọn náà ni pé wọ́n kàn fi bẹ̀ gbà lọ́rin, ó ti wó. Tí wọn lóun sì kára àkọ́kẹ́ nu Yorùbá ṣọ̀kan, ẹnu wo ṣọ̀kan, táànù wo bá sì ti ṣọ̀kan, ọlá ní jẹ́ fún yín, ní jẹ́ fẹ́mi ànílọrin. Sọ ẹ̀ mọ́ lọ́lá yín lọ.
Ìyá ẹ ò dẹ̀ ní da ìwọ bọ́yì, ìyá tó bí ẹ, ayé ò ní da. Bó ṣe ń gbé gbogbo ọmọ kóòtù ajíire Yorùbá, tó ṣe ń gbé gbogbo wa ṣépè, èpè ló máa pa ẹ́, á pa bàbá ẹ, á pa ìyá ẹ, á pa gbogbo àwọn tó jù ẹ lọ́nu ilé yín, á pa gbogbo àwọn tẹ́ ìjọjọ́jú ẹgbẹ́, á tún pa gbogbo àwọn àbúrò ẹ, ẹbí, ará, ọ̀rẹ́. Èpè tó fẹ́ nára ẹṣẹ́ yẹn, orí àwọn family ẹ, bàbá àtìyá àtàwọn ẹ̀gbọ́n ẹ, bó o bá ti níyàwó àtọmọ, anything tó bá ní láyé tó jẹ́ èèyàn, képè yẹn kó máa bá wọn àṣẹ́gun. Ṣe ló lórí burúkú ni ẹ̀yin ọmọ ìrankíran, ìran Fúlàní? Ṣe ráyé? Ṣe rí pa ti kẹran mérò? Ṣé una dey see life? Ṣe rí rádaràda? Ṣe rí rédèrèdè? Wọ́n ní tí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, kéékèèké á máa gorí ẹni. Ṣe rí àwọn ọmọ àlè, ọmọ ìrankíran? Ṣe rí bó ó tún fi Yorùbá fi gbé yín ṣépè? Ṣọmọ Yorùbá lélẹ̀? Ó tún fi èdè yín, ó tún fi hàn yín léèmọ̀. You see, abẹ́yẹn máa gbọ́rọ̀ burúkú lẹ́nu iye ẹ̀mí Ìlọrin kò gbúdọ̀ ṣe gbá, kò gbúdọ̀ ṣàwo, wọ́n máa ń jagun gbalẹ̀ ní.
Ẹ tó bá jẹ́ wípé àwọn baba ńlá baba wọn, Álímì àtàwọn ọmọ ogun ẹ̀, nígbà tó lọ help Àfọ̀njá, ká ní wọ́n pa Álímì àtàwọn ọmọ ogun ẹ̀ mọ́ bá ṣe kú dànù tú náà nìyẹn. Wọ́n ń kú lójú ogun tú ẹ̀ o, àbí lọ́dọ̀ títẹ̀ ó ló ń jagun gbalẹ̀. Ṣùgbọ́n ṣé gbogbo èèyàn tó bá lọ sójú ogun ni ó ń padà lójú ogun ni? Ẹni tó bá kú sójú ogun kò ṣe pókànkú náà ni. Ó wá ní ẹ tó bá yẹ pé Álímì àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n kú, kò sí kankan tó máa ṣe fún wọn náà, wọ́n máa kú dànù, wọ́n máa kú dànù náà ni. Àwọn ti jagun gba Ìlọrin. Ṣe ráyé? Ṣe ráyé? Kí ló wá fa èpè? Ó láwa àwọn ọmọ kóòtù ajíire mọ bó ṣe lánú pàkà. Ẹ máa wá àwọn ọmọ ìran, ọmọ ìran ajífìtọ̀ màlúù, ajímùtọ̀ màlúù, ọmọ ìrankíran ní ẹnikẹ́ni tẹ́ bá mọ bọ̀bọ̀ yẹ bá mi mú fídíò yìí kó dọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí gbòòrò etí ìyálàjà bàbá ẹ̀ kó gbọ́rọ̀. Ìwọ ọmọ ajífìtọ̀ màlúù wẹ̀rí, ọmọ ajífìtọ̀ màlúù wẹ̀, ọmọ ajímùtọ̀ màlúù, ọmọ adófùrọ̀ màlúù, ọmọ ìrankíran, ìyẹn ọ̀bùn olóòórùn, ẹranko lásánlàsàn tẹkàn fáwọ èèyàn bọ́ra, ọ̀bọ láńgídò, ẹlẹ́dẹ̀, ajá, ó bẹ́tà yín. Ẹ̀yin ìran Fúlàní pú ẹ̀yin ẹ yẹ láàrin àwọn ènìyàn. Ṣe rí? Ṣe ti rí àwọn ọmọ òfò àtàdánù tán bí sáàrin wa? Ṣe ti rí wọn? Tí bá sọ fún yín wípé ẹ̀rù ọjọ́ ọ̀la ilẹ̀ kóòtù ajíire ilẹ̀ Yorùbá ó ń bà mí, torí àwọn ọmọ tá a bí sílẹ̀ yìí, ǹjẹ́ wọ́n ti ẹ̀ kí ẹ̀ nípa gbogbo nǹkan tí ìwà tèmi ń dù yìí báyìí? Ṣé ẹ rí àwọn ọmọ wọn bí wọ́n ṣe ti ń pọ ọ̀rọ̀ sí inú àwọn ọmọ wọn láti kékeré tí wọ́n ti sọ history fún wọn? Wọ́n wí títí tí wọ́n gbógun ti history kí wọ́n yọ ní curriculum kíní wa, ṣùgbọ́n àwọn ń kí ìtàn burúkú sí inú àwọn ọmọ tiwọn. Ọmọ Yorùbá mélòó, àwa ọmọ Yorùbá mélòó tá a bá bímọ là ń sọ oríṣiríṣi story tọmọ ọmọ àlè yìí táwọn òbí ẹ̀ ti sọ fún làwa náà sọ the original history bó ṣe rí, tí à ń sọ fáwọn ọmọ wa, tá à ń jẹ́ létí wọn, táwọn náà tó bá dọjọ́ iwájú, tá a dàgbà, tá a rí bí àgbáre, torí irú àwọn ọmọ olórí burúkú ọmọ àlè yìí, wọ́n ń bọ̀ wá gbógun ti àwọn ọmọ tí wà tèmi bí. Máa gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹ̀, máa gbọ́ ìtàn òfò àtàdánù tó pa. Àwa wí tán, ó ní Emir Ìlọrin òun o, ṣéwù kọ́ ṣéwù sẹ́ni ẹ kó fi jẹ́bà àti ṣàólẹ̀, ṣùgbọ́n àwọn ìgbèríko tó kú o, kó máa di gbogbo ẹ̀ mú. Can you imagine? Ẹ wo bó ṣe ń gbé wa ṣépè, ẹ wo bó ṣe ń rọ̀jò èpè. Bá a fẹ́ bá a fẹ́, ìyá ẹ̀ ò ní ṣàǹkan tó dáa jẹ, bàbá ẹ̀ ò ní kúre, bàbá àti ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀ pẹ̀lú èpè tó ṣẹ̀yìn, torí kò lè mọ̀ wípé kì í ṣe ẹ̀yin nìkan lẹ máa ń mèpè iṣẹ́. Àwọn èpè burúkú kàbìtìkàbìtì tó bá rọlù ẹ́, kì í ṣe pé akọ̀ṣépè yẹn lásán, àṣẹ àgùn. Gbogbo ẹ̀yin ìran ọmọ Fúlàní tẹ́ sọra yín di tẹ́ fojú pamọ́, tẹ́ fi èdè wa tẹ́ fi hàn wá léèmọ̀, tẹ́ fi kógun ja ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àti lọ́jọ́ iwájú, tẹ́ pa ìtàn òfò, tẹ́ ń ṣe gbìnrín ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan rú. Gbogbo yín pátápátá, onílẹ̀ á pe gbogbo yín sọ́dọ̀. Ogun ara yín á jà yín, ẹ kọjú ìjà síra yín, ẹ fúnra yín ní wọ́n jẹ́. Ìṣẹ̀dá àwọn innocent soul tí ẹ̀yin Fúlàní ń pa nínú Nàìjíríà á dìde fún ẹ̀san. Ẹ kọjú ìjà síra yín, ẹ bẹ̀rẹ̀ sí ní para yín dànù. Yorùbá, here we are. Ṣe rí ibi tá a bára wa? Ṣe ń gbọ́rọ̀? Ẹ wo àwọn ọmọ kéékèèké wọ̀nyí, ẹ wo bí wọ́n ti ṣe kó oríṣiríṣi fake history sí etí wọn. Ṣé you see what is happening? Ìwọ náà ti wá rí gbangba gbangba kedere báyìí wípé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa bàjẹ́. Àwa generation àsìkò yìí, ah, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa o. Ẹ má jẹ́ aṣọ̀lẹ̀ o. Ṣe rí, mo kàn rí wípé ẹjọ́ ẹjọ́ ló pọ̀ jù tí ìran ọmọ Yorùbá, especially àwa tá la ṣe Yorùbá Nation, àròyé wa ti pọ̀jù àti láìkẹ́ ẹjọ́. Tó bá tiẹ̀ jẹ́ pẹ́jọ́ tó mú làákàyè dání lọ́pọ̀lọpọ̀ ń rò á better. Ọ̀pọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹlòmíì, tẹ́ bá fi run mú, ẹ máa bì. Wọ́n wá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé kò sí nǹkan tó yé wọn mọ́. The same mistake tó ṣiṣẹ́ sẹ́yìn sẹ́yìn, wọ́n sì ń gara lórí mistake yẹn. Ṣé these are the set of people tó fẹ́ gbọ́ orílẹ̀-èdè, lẹ́yìn tó jẹ́ wípé ìwà tó wà lọ́wọ́ majority yín, àwọn leaders and elders, politicians ten condemn, tí wọ́n ò wọ́ọ̀sì tó ti ti yín? Ẹ lọ jókòó kẹ́ tó assignment ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, níwọ̀nba information tó tẹ̀ mí lọ́wọ́, Of course, Yorùbá Nation òkú ó wà intact. Ní ìgbà tó bá tó máa pick padà, kì í ṣe set ẹ̀yin olórin, wọ́n ti delete gbogbo yín dànù. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share ètò yìí síta. Ẹ má sì gbàgbé láti drop comment ẹ̀. Iṣẹ́ pọ̀ ńlẹ̀, ṣe rárá iṣẹ́ tó yẹ ká máa ṣe. Ṣe rí o, ẹ ti rí pógun ti wà báyìí. Ṣe rí bọ́mọ àlè ṣe ń gbé gbogbo wa ṣépè, àtàgbà àtọmọdé wa, lórí òtítọ́, lórí nǹkan wa. That is the height of it all from my own side. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́. Bye for now.